Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí i.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ àti ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ ní òun làgbà ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Ọlọ́mọ ní òun làgbà aláṣọ.
Ọlá mi pọ̀ sí o.
Aṣọ àyà ọmọ ò lè ya, ọmọ ò lè ya.
Ọlá mi pọ̀ sí o.
Yé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ má má kánjú.
Má gbọ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ má má kánjú.
Yé àkọsílẹ̀.
Kò lè tà sí.
Wọ́n tún ní àkọsílẹ̀.
Ọ̀rẹ́ kò lè tà sí.
Òun àwa gbélé ayé ṣe.
Kò lè yẹ o.
Ọlọ́run tó dá wa. Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí i.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ àti ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ ní òun làgbà ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Ọlọ́mọ ní òun làgbà aláṣọ.
Ọlá mi pọ̀ sí o.
Aṣọ àyà ọmọ ò lè ya, ọmọ ò lè ya.
Ọlá mi pọ̀ sí o.
Yé ọ̀rẹ́.
Ọ̀rẹ́ má má kánjú.
Má gbọ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ má má kánjú.
Yé àkọsílẹ̀.
Kò lè tà sí.
Wọ́n tún ní àkọsílẹ̀.
Ọ̀rẹ́ kò lè tà sí.
Òun àwa gbélé ayé ṣe.
Kò lè yẹ o.
Ọlọ́run.
Ká máa gbé bọ̀. Ẹ ládùúrà tẹ̀fẹ̀ ṣe. Mo kàn yín lára tán, mo ti kàn yín lára tán báyìí.
Sọ fún wọn sọ má ti kọ sọ pé àti gbẹ àti pé èèyàn kan pásítọ̀ ní ká gbé wọ́dọ̀ wọn.
Ẹ ṣeun, ẹ ṣeun, má sàlámù. Kẹ́ni irọ́, ṣé ẹ̀yin ti gbàgbé pé ìdílé mùsùlùmí lèmi náà ti jáde? Ẹ̀yin ti pè pásítọ̀ yín, èmi náà pa àfáà mi. Wọ́n ti ní ká máa gbé bọ̀.
Ṣé lórí owó yìí náà ni competition bẹ̀rẹ̀ báyìí?
Irọ́, kì í ṣọ̀rọ̀ competition, kì í ṣọ̀rọ̀ competition. Ó yá, ẹ jẹ́ á gbé lọ́dọ̀ àfáà mi. Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Ẹ̀hẹ́n, ó dà. Ẹ jẹ́ á ṣe báyìí, ẹ má jà sọ́dẹ̀ àríyànjiyàn. Ọgbọ́n tá a máa dá sí rèé. Ṣé rí bówó ìṣe wa yìí? A pín sí méjì dọ́gba dọ́gba. Ṣé rí ààbọ̀ kìíní, a gbé sínú ilé báyìí. Ààbọ̀ kejì, a tún wá pín sí méjì. Ẹ yo, èyí tá a pín sí méjì yẹn, àwa gbé ìdá kan, a gbé lọ sọ́dọ̀ pásítọ̀ yín. Ìdá kejì, a gbé lọ sọ́dọ̀ àfáà tèmi náà. Ṣé rí àdúrà tán bá ṣe sí méjèèjì lọ́dọ̀ wọn, yóò bá ààbọ̀ tó wà nínú ilé lọ́dọ̀ wa ń bí káwa náà dẹ̀ máa náwó lọ lókù. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ o mọ̀ pé ohun tó sọ yìí, ọkàn mi balẹ̀. Ohun tó dẹ̀ dá kéèyàn máa yára gbọ́rọ̀ kó wá lọ́ra láti fèsì. Ṣé o pé inú kọ́kọ́ bí mi àti wípé ẹ̀rù onítọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù á bà á.
Ẹ má jẹ́ àyà yín ó já. Ẹ já pín, ẹ já pín, ó yẹ bọ́ bẹ́ẹ̀ pín sí méjì.
Rárá, ìwà èmi kọ́ ni màá fọkàn.
Ẹ̀rù sì ń bá yín náà ni o.
Èmi kọ́ láyé.
Máa pín.
Bọ́ọ̀lì. Hello.
Hello bàbá. Àtọ́kẹ́ ni èmi ni. Ẹ ṣeun. Bàbá, mo rí kàyéfì kan nísìnyí o. Èmi àtọkọ mi jáde. Nígbà tá a fi máa wọnú ilé, ńṣe la bá báàgì kan nínú ilé, owó ló kúnnú ẹ̀.
Owó.
Láì mẹ́ni tó gbé síbẹ̀.
Eré ẹ̀ sọ́rí ni àdúrà rẹ̀ gbà ní ni.
Ṣé lóòótọ́?
Bí a fẹ́ gbin lásì ìlàsà ti hù ń bẹ̀.
Ká mọ náwó lọ.
Èmi náà mọ̀ pé bí ó ṣe dáhùn ni iṣẹ́ ti jẹ́ fún ọ ni. Elédùà ó sì máa ń tábà tán ṣe èmi náà tán wò wọ́n jábọ̀ fún ọ.
Ẹ̀yin ò mọ bá yòókù lọ lọ́dọ̀ yín. Kò burú. Ohun tí mo fẹ́ gbọ́ náà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, màá tún máa bá yín sọ̀rọ̀. Ẹ ṣé.
Ẹ o, gẹ́gẹ́ bí a ṣe mú mi rí àjálù kan náà ló ń bọ̀ yìí o. Ọ̀nà tí àjálù náà dẹ̀ fẹ́ gbà wáyé òun rèé.
Mo sọ náà.
Àjálù tí mo wá ń sọ nípa rẹ̀ yìí òun rèé o.
Ẹ kí wàá ní a fẹ́ ṣe sí báyìí?
Ṣùgbọ́n kí àjálù yìí àti ìran tí à ń sọ nípa rẹ̀ yìí kí ó má bàa wá sí ìmúṣẹ. Ẹ o, ẹ̀mí mímọ́ gbé mi ró, Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o, olùgbàlà gbé mi wọ̀ o.
Jésù ṣe.
Ẹ ó gbé owó yìí, a ó gbé sí iwájú pẹpẹ, a ó gbé sí abẹ́ àgbélébùú, a ó wá gba àdúrà ní kíkan kíkan. Ṣé ń gbọ́ mi?
Gbọ́ à ń gbọ́.
Lẹ́yìn àdúrà yìí, a ó wá fi owó ìṣe ìtọrẹ fún àwọn aláìní.
Mo sọ náà. Kò ń ṣe níná. Tàbí ẹ ṣe.
Ẹ bá kọ sí gbogbo ẹ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ohun tí ẹ ń béèrè pé ṣé gbogbo owó yẹn la máa gbé sí.
Àní kí ẹ jẹ́ kí a gbàdúrà.
Pásítọ̀ ní ká gbàdúrà. Gbogbo ẹ̀.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ẹ o, àwa yín ọ, Ọlọ́run wa o, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Yọ Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn o.
Jẹ́wọ́ wípé lọ́lọ́run wọn o.
Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn.
Jẹ́wọ́ wípé wọn.
La ilaha illallah. Ẹ dákun, sówó ọ̀rẹ́ gbogbo ẹ̀ pátápátá.
Ó ní pátá.
Allahu akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run mọ̀ ní ẹgbówó ìwà. Aláwù sáàtì ọba àánú olóníkẹ́ ẹgbówó ìwà. Owó tẹ́ ń wo owó gbóná ni. Owó táwọn àjẹnú ń gbé káàkiri ní ìsìn inú wọ́n máa gbé bí ọba wù wọ́n ni. Olórí gbogbo ni ẹ̀wọ̀n ò rí bí kó sí. Wọ́n fẹ́ máa ṣe foreign exchange, àmọ́ wọn ò ní certificate tí wọ́n fi máa ṣe bureau change. Ìlójú wọn máa sọ sínú ilé kálukú káàkiri báyìí. Owó gbóná lè èèyàn gbọ́ fọ́kàn, èyí ọgbọ́dọ̀ náà rárá rárá bí ti wù ọmọ.
Àfá, ó dà, kí la wá fẹ́ fowó eléyìí ṣe báyìí nísìnyí?
Ẹ ṣeun, ẹ jèrè. Ṣé ẹ rí bó ṣe wà yìí? A wàá pe àwọn àfáàjọ lé lórí. Kódà a tún pin àmọ́ kí ó mọ̀. A wàá bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ̀ tí ó pọ̀ gan. Nígbà tá a bá wá ṣàdúrà sí tán, a wàá hà fáwọn àwọn aláìní, àwọn tí ń tọrọ.
Ẹ ṣàdúrà sí.
Bẹ́ẹ̀ ni,
Ẹ wá ha fáwọn tí ò ní.
fáwọn tí ò ní, a sì ní retí ládàá kan báyìí, torí owó gbóná ni.
Ṣé tẹ bá ti wá ṣe àdúrà yẹn tán, àwọn aláìní tẹ fẹ́ ha fún nǹkan kan ò ní ṣe wọ́n?
Kò sí ní tí ó ṣe wọ́n. Ẹ mọ̀ kó bá wọn bá ní ọmọ jẹ́ tí bèlè fọn. Ẹ̀ ń aládàáwò làwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ bá ṣe ṣe nu.
Ó dà, kò burú, àfá, ọ̀rọ̀ yín yé mi. Àmọ́ èmi fẹ́ mú ìmọ̀ràn kan wá.
Ẹ sá wò.
Ẹ ṣeun. Èmi ìbá ní bí ẹ bá ti ṣàdúrà sówó ìtàn, ẹ bá jẹ́ àdá sí méjì. Ṣé rí ìdá kan ká ha fún àwọn aláìní gẹ́gẹ́ bí ẹ ṣe wí yẹn. Ààbọ̀ tó kù káwa náà gbé sọ́dọ̀ ká mọ̀, àbí?
Ìyàwó ẹ má dán wò. Láyà jùsùn mara. Ẹ má dé díẹ̀ bí ti wù ọmọ.
Owó yìí sowó tẹ́nìkan lè máa ná. Ẹni tí ó bá wà òkè náà ló yẹ ká fún un. Bẹ́ẹ̀ ni tó bá wà òkè báyìí lè nánú owó kò tún ní wà òkè mọ́ tí bèlè ìfọ̀n fèrè. Ẹ má dán wo. Àmọ́ báyìí pé tó wù yín lọ́kàn ara yín tẹ́ fẹ́ ṣe nù tọ́ bísímìláì. Àmọ́ tó dáa jù ní pé kẹ́yìn ọmọ nànú rẹ̀ kí nìkan kọ́ mọ́ kí nìkan ọmọ nà kò sí tí fi ṣe. Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin àfà, ẹ ṣàdúrà síbẹ̀ tí wí. Ẹ̀yin ẹ ṣàdúrà yẹn lọ́kùnkúndùn, ṣó ti yé yín? Bẹ́ẹ̀ bá ti ṣe tán, ẹ ránṣẹ́ sí mi. A pín sí ìdajì.
Kí n pè yín. Tọ́ tọ́.
Ìdajì la fi tọrọ.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọlọ́run ṣàánú wa.
Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pa láì nílé mi náà.
Ọ̀dà. Ọ̀dà. Mo rí bẹ́ẹ̀.
Ah, báwo ni? Ẹ kú àtàárọ̀. Iṣẹ́ náà. Chef, ẹ pè mí.
Bẹ́ẹ̀ ni.
Ok, kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n fi àwọn nǹkan tí a máa need ní kitchen ní next week hàn yín.
Ok. Ẹ fún mi báyìí rìn. Rice 10 bags.
Yeah.
Òróró keg méjì.
Bí mo ṣe kọ́ bẹ́ẹ̀ ni mà.
Ok. Chicken, turkey and beef. Ok, kò sí problem. Ẹ gbà, ẹ mú lọ fún storekeeper. So tó bá ti fún yín kẹ́ return ẹ padà fún mi kí n lè sign ẹ. Ṣé ti gbọ́?
All right, all right ma.
No problem. Ah, ẹ káàbọ̀ mà.
Ọmọlára, mo jàre, mo ti wọ̀ ẹ́ lọ́fíìsì ẹ̀ náà.
Má, ẹ rọra mà. Ẹ mú wá fún wọn ní àwọn nǹkan tán need for next week ni mà.
Oh, okay.
Yes ma.
Báwo dẹ̀ ni sales wọn sìn, ṣó improve?
Ah ah, madam, improvement yẹn ti dé, ó ti pọ̀ jù. Ẹ̀ẹ̀mejì ni mo ti send owó sí account lénìí.
Ok, mo rí, mo rà láti yẹn lóòótọ́. Èmi wàá mọ̀ pé kitchen yẹn ti jáde.
Okay. Ah, kitchen ni ma.
Ah, that's good.
Kitchen. Yes ma.
Yeah, mo tiẹ̀ ní good news kan fún ẹ.
Eh.
Ah, bàbá ọlọ́pàá, agent ẹ̀ pè mí ní alẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni ma.
Ó ní bàbá ti eventually agree láti ta property yẹn fún wa o.
At last ma. Congratulations ma.
Ọpẹ́ ńlá ni. Ṣo mọ̀ ibi nídìí pé ká extend ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ṣé tí ẹ rí ma, àwọn customers wa wọn ò rí ibi jókòó sí mọ́.
So,
Èrò yẹn ti máa ń pọ̀ jù báyìí.
ààyè máa gbà wá ní.
Ẹ ṣeun ma. Okay ma. Ẹ ṣé ma. Ó dàárọ̀ ma. Yes ma.
Ọ̀rẹ́ mi, Ọlámi, ṣé o rí pé settings nínú yàrá yìí ti pọ̀ jù ni? Level ọ̀rẹ́ mi ti wá change gan-an. Ọ̀rẹ́ mi ti wá mixed up pẹ̀lú runs. Wàá ṣàjà mi sí.
Ah ah, Memunat, ọ̀rẹ́ tèmi ò ṣe runs o.
Kí ni?
Sórí gbogbo àwọn nǹkan tó ń wò lẹ̀ yìí pátápátá, àwọn parents Ọlámi ló get ẹ̀ fún. Kò kí ń ṣe any fucking sugar daddy, ṣùgbọ́n.
Mi ṣàbẹ̀ sọ̀rọ̀, ẹni tí mò ń bá sọ̀rọ̀ nìyẹn, jẹ́ kó fún mi lésì, ó nìyẹn.
Orí tí mo fi ẹ́ rẹ́rìn, oúnjẹ tèmi máa ń sè ló máa wà lórí ẹ̀mí mi. Nígbà táwọn parents mi gan tí wọ́n ti wà òkè, mi ò ṣe runs. Ìgbà tán wá wà òkè ńsìn, màá wá sọ pé prostitution mo fẹ́ ṣe.
Yeah, this one.
Ọlámi, nígbà tí Tọ́lá ṣe tó ti realize mistake ẹ̀, ó ṣàyẹ̀ kó ti dáríjì.
Ọlọ́run rínú mi o. Tọ́lá ṣe is still my best friend. Òun ló tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀. In fact, inú mi máa dùn tí bá lè host ẹ̀ bí mo ṣe host yín o.
Nǹkan tèmi mọ̀ nù nǹkan tó wà nílẹ̀ yìí ni pé Tọ́lá ṣe ń form ni.
Ìbídùn, èṣù ni ẹ o.
Saint Memunat.
Mi kì í ṣe saint o.
Ẹ máa bá yín argue bẹ́ẹ̀.
Mo kàn fẹ́ parí issue tó wà láàárín àwọn méjèèjì ni o.
Kí ló dé tó wá ṣe pè mí léṣù? Jọ nítorí Ọlọ́run mi ò kí ń ṣèṣù, ṣó ti yí ẹ? Saint Memunat.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Nǹkan tẹ́ wá ṣe ń bíbá ìkọ́ nìyẹn o. Ẹ má bà good mood wa jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ó fún ní ìdáwó, wàá dẹ̀ sọ fọ́rẹ́, ó ṣe máa pè mí léṣù.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ nǹkan mi.
Èṣù ni ẹ́, èṣù ni
Saint Memunat.
Ẹ jẹ́ ká sọ nǹkan.
ẹ́, èṣù ni ẹ́.
Ẹ Olúwa ló ní gbogbo ògo. Bàbá tó sìn ló yẹ ká máa fi ọpẹ́ fún. Ẹ ń ṣàní kí ẹ má gbàgbé wa. Kẹ́ ẹ ṣèrántí orí òkè àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí a gbà fún yín kí tiyín kó lè dáa. Torí wípé nígbà tí àdúrà bá gbà tán, tí gbogbo nǹkan tí à ń sọ yìí tó búrẹ́kẹ́, ìgbà yẹn lẹ máa sọ wípé church yìí ó kéré, kò sì lajú púpọ̀. Àwọn mega church tó wà nígboro ló tọ́ sírú yín.
Pastor sir, mi ò ń ṣèyàn burúkú, tèmi ò ní rí bẹ́ẹ̀. Agbára Ọlọ́run.
Mo bá yín ṣàmì.
Èmi náà ò dẹ̀ rí ojú yín bíi èèyàn burúkú. Ṣùgbọ́n mo mọ nǹkan tí mò ń sọ. Ṣebí ẹ mọ Mr. Fadairo àtìyàwó wọn? Inú ṣọ́ọ̀ṣì kékeré náà la máa ti gbàdúrà fún wọn tó sì dára fún wọn. Kí ló wá dára fún wọn tán ni? Ni wọ́n bá sọ wípé ṣọ́ọ̀ṣì yìí máa kéré, ṣọ́ọ̀ṣì yìí ó máa lajú. Mega church tó wà ní ìgboro làwọn ń lọ báyìí. Ibẹ̀ ni status àwọn befit.
Tèmi ò ní rí bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n o, àwọn gbàgbé wípé iná inú ilé ni ọmọ ehoro máa yá kẹ́yìn. Odò tó bá sì gbàgbé orísun ẹ̀ o, tó bá gbàgbé orísun ẹ̀, ìgbẹ́ ni.
Tèmi ò ní rí bẹ́ẹ̀, pastor.
Tí yín ò ní rí bẹ́ẹ̀.
Àmín sà.
Ta nìyẹn? Ta ni?
Oh. Felix. Felix o.
Sir.
Oh, good morning.
Good morning, sir.
Káàárọ̀, ṣàlàáfíà ni.
Adúgbò, sir.
Ṣé ìwọ ti set?
Bẹ́ẹ̀ni sir, mo ti set, sir.
Ọ̀hán. Mọ́tò tí mo lò ní Tuesday, òun la máa gbé jáde lẹ́nu.
Òun náà ni mo prepare, sir.
Okay.
Ó ti yọ, ó ti yọ, jáde. Má tún lọ late.
You are looking sweet.
Thank you.
Oh, good morning.
Good morning, sir. Yes, sir.
How are you?
Fine, sir.
Jọ sọ fún àwọn colleagues ẹ tó kù.
Okay, sir.
There is an important meeting this morning. Kí gbogbo yín kẹ́ bá mi ní conference hall. Tìtorí ẹ̀gan ni mo ṣe wá. Jọgbọ́.
Okay, sir. Okay.
Good afternoon, everybody.
Good afternoon, sir.
Ìpàdé òní kò ní pé à ń fi àkókò ṣòfò. Ọ̀rọ̀ lórí iléeṣẹ́ yìí ni. Láti bí 6 months nísìnyí, nǹkan ò lọ déédéé ní iléeṣẹ́ yìí mọ́. Ní ìtọ́já sí pé à lọ síwájú, ẹ̀yìn la tó ń padà sí. Gbogbo ẹ̀ kò yé èmi fúnra mi tí mo ní iléeṣẹ́. Torí pé ẹ tí ẹ wà profitable at all. Ẹ wà productive, ẹ wà profitable. Tẹ́ bá rí pé iṣẹ́ sú yín ẹ̀ẹ́dẹ̀ sọ, ká lè ń dànù ká gbẹ̀lú mi. Ẹ já ṣègbè yẹn ti sẹ́gbẹ̀ẹ́ o. Àbọ̀ abá ni a máa sọ̀rọ̀ lé lórí gan. Torí kò yẹ kí iléeṣẹ́ máa lọ sẹ́yìn, iwájú ló yẹ kó máa lọ. Amrọ̀bà pọ̀ lọ láàárín yín o. Ọ̀gára olè alọ kó ní kígbe ó pọ̀ láàárín yín. Dúrà mi lọ́fíìsì mi, bóyá ọmọ àlè onítọ̀hún ó ti lọ duplicate ẹ̀, ó ti ní kọ́pì kí mi, ó ti ní kan lọ́wọ́. Torí tí n bá kó owó tó jẹ mọ́ bíi 250,000 síbẹ̀, tí n bá máa padà rí bóyá kí n bá 70,000 àbí kí n bá 100,000. Olè tí mò ń wí international ní láàárín yín, torí kò ní sí sign pé wọ́n ṣílẹ̀kùn lẹ́yìn mi. Dúrà yẹn gan kì í ṣe pé mo máa bá ń bẹ̀ pé wọ́n ti já. Màá kàn rí pé tí n bá kó 250,000 síbẹ̀ nígbà míì, ó lè jẹ́ 70,000 ni màá bá ń bẹ̀ àbí kí n bá 100,000. Owó ńláńlá lọ́ máa lè tó ń jí owó yìí ló ń gbé ń bẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́wọ́ o. Ah, má ṣe o. Ẹ jẹ́wọ́ o. Èmi tẹ́ ẹ rí yìí, ẹgbẹ́ kan ọ̀gá ilé iṣẹ́, ẹgbẹ́ kan orò má sọ̀kò, orò ni mí o. Ọ̀hún jí nǹkan mi o.
Sir, in fact, I'm surprised, sir, nípa owó tẹ́ ló miss.
Ẹni tí mo lówó tán gbé gan wà surprise pé wọ́n lè máa gbé.
Well, as for me, sir, I don't know anything about the missing money in yourself. I don't know anything about it, sir.
Mi ò point anybody.
But sir, nípa ti ilé iṣẹ́, sir, pé kò wà profitable. Èmi àtàwọn colleagues mi, we need to sit down and for we to know the way forward. Wípé kí company kó wà profitable.
And I believe there will be changes.
Chairman sir, fún àfikún nǹkan tí secretary sọ. Èmi believe pé bí company ṣe ń lọ, pé I need prayer. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní company yìí ó kọjú òye wa. I need prayers.
Bẹ́ẹ̀ni, nǹkan tí colleague mi sọ sà, ẹ mọ̀ pé èmi ti wà pẹ̀lú ẹni tó ní iléeṣẹ́ yìí kó tó di pé ẹ ra iléeṣẹ́ yìí sà. Nǹkan yìí kò dẹ̀ kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò á better ká kún fàdúrà dáadáa sà.
Àzálè a jẹ́ pé mi tí mo ṣẹ̀ra iléeṣẹ́ ni mo ń jí owó mi fúnra mi. My conclusion. Tó bá àwọn ìkẹ́ jẹ́ kí iléeṣẹ́ kó máa lọ wájú sí i, tó bá àwọn ìkẹ́ má jẹ́ kó lọ wájú sí i. Àmọ́ tẹ́ ẹ̀ bá jáwọ́ ní owó mi tẹ́ ń jí, máa hand over yín fọlọ́pàá. Number one suggestion látọ̀dọ̀ mi personally tí ò ní argument inú. Second suggestion, ẹ̀ mú mi ayélujára o. Lẹ́yìn tẹ́ bá wá mú mi yẹn tán, màá tún wá lé yín dànù, màá gba àwọn workers mi sí iléeṣẹ́ mi. Gbogbo ohun tí mo fẹ́ sọ mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá jẹ́ nìyẹn.
Chairman, sir.
Ẹ sà.
Omi ayélujára, Ọlọ́run máa jẹ. Èmi ò lè, ẹ wo, èmi ò lè bá wọn mú o. Àmọ́ fẹ́, ilé onígbàgbọ́ mo ti jáde. Èmi ò lè mú.
Bẹ́ẹ̀ ta ló lè máa ṣe irú ilé
Ara tèmi mọ́ pé mi bá wọn jí omi ìjọ owó kankan bí mo ṣe wà yìí o.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó ó lè ó ń pè rẹ̀ lólè.
Mo mọ tara mi o, mi mọ tẹlòmí o, ọwọ́ mi rè lókè.
Ẹ wo, èmi ẹ wo.
Ẹ káàsán sà.
Oh, ẹ ká ẹ jókòó, ẹ jókòó, madam, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ẹ sà. Ẹ pẹ̀lẹ́ sà.
Ó jàre, ẹ jàre, ẹ kú jókòó.
Ẹ sà. Ẹ sà. Ẹ sà.
What can I do for you? Kí ni mo lè rí ṣe fún yín o?
A wá láti Empowerment Social Club láti gbé ẹgbẹ́ wa sókè.
Okay, okay. Yeah.
A sì ní ìdìrànlọ́wọ́ yín, gbogbo wa la sì ní iṣẹ́ wa lọ́wọ́.
Oh, that's good. Yeah.
À ń gbé àwùjọ wa lárugẹ ni. Charity la dẹ̀ ń ṣe pàápàá. Àwọn ọmọ tí ò níyà, àwọn ọmọ tí òbí wọn ò ní agbára láti ràn wọ́n lọ́wọ́ nípa ẹ̀kọ́ṣẹ́ wọn, nípa ìwé ni o tàbí ní iṣẹ́ kíkọ́, à ń ṣe ìrànlọ́wọ́ fún wọn.
Good. Mm.
Iṣẹ́ wa àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé a wá wò pé kí la lè ṣe fún àwùjọ yìí lọ́dún yìí tí ó tún yàtọ̀ sáwọn èyí tá a ti ń ṣe látẹ̀yìnwá.
Good.
A wá wò pé àwọn wo ni wọ́n ti gbé nǹkan ribiribi ṣe láàárín ìlú yìí. Gbogbo wa ronú pé ah, àwọn ìyá wa máa ń ṣe ribiribi láàárín ìlú yìí. Tá a bá máa fi àmì ẹ̀yẹ ńlá kan dá wọn lọ́lá, yóò tún jẹ́ ìwúrí fún àwọn míì láàárín ìlú láti mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yẹn máa ń ṣe láàárín ìlú. A wá wò pé kò ní bójúmu ká kúkú lọ mú fún wọn fúnra wa, ká wá lọ bá àwọn dádì wa pé tí ọ̀rọ̀ yìí bá ti ẹnu yín jáde sọ́dọ̀ wọn, yóò tún níye lórí ju bó ṣe yẹ kó níye lọ.
Oh.
Òun la ṣe wá.
Ẹ má bínú, ìyàwó mi lẹ́ ń sọ àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Lẹ fẹ́ fún ní àmì ẹ̀yẹ. Ok, òun nìkan àbí?
Àwọn nìkan ni.
That's good. Oh, okay. Kò sí wàhálà, kò sí bí tẹ ọ̀nà tẹ́ gbégbá yẹn náà ó dáa.
Yes sir.
Ṣùgbọ́n ṣé gbogbo nǹkan tí ẹ bá wá sọ́dọ̀ mi lẹ ti sọ yìí? Tí nǹkan míì bá wà, this is an opportunity kẹ́ ẹ ṣàlàyé fún mi, kò sí wàhálà.
Kò sí nǹkan kan míì, nǹkan tá a bá wá nìyẹn. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa ṣe.
Okay.
Nǹkan tá a ṣe wá bá yín nìyẹn sà.
No problem. Ẹ mú drinks yín.
Ẹ ṣé pọ̀ sà.
Wọ́n ń gbé awó bọ̀.
Ẹ ṣeun sà.
Yeah, kò sí wàhálà.
Thank you sir.
Ó ti ṣe é ṣe. Ẹ kú iṣẹ́ ìlú o.
Thank you sir. Ẹ ṣeun sà.
Yeah.
Thank you sir.
Ó jàre.
Èèyàn tí ẹ ń dáhà gbé lọ́wọ́ yìí.
Alhamdulillah.
Èèyàn onígbàrúkú wà nínú ọkọ̀rọ̀ rẹ̀ ó dàrú.
Wallahi alaikum salam.
Ẹ wá ní sára ẹ pẹ̀lẹ́ ẹ ra sí òsì.
A ní ká wá gba kéwú ni sà.
Ẹ fẹ́ gba kí ẹ bẹ́ẹ̀ rí i pé ìta sì mi lọ́dọ̀ mi ẹ
Bẹ́ẹ̀
Àfáyà kó a'udhu billahi minash shaitani rajim.
lọ kẹ́ náà náà.
Ẹ dá wọn lọ.
Ẹ yọ̀ǹda.
Alhamdulillah.
Bàbá náà yọ̀ǹda fún yín.
Alhamdulillah.
Ọ̀dà èyí tá a kọ́ yín lánàá, èyí tẹ́ ẹ gbà lánàá, ẹ ń bo lẹ́bàá dé.
A ti tọ̀ tán bàbá, a ti parí ẹ̀.
Ẹ jẹ́ gbọ́, ẹ jẹ́ gbọ́, ìwọ bẹ̀rẹ̀. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀. Èyí bàbá ni wọ́n bẹ̀rẹ̀ ní ìsìn oúnjẹ ni ó lè jẹ fùfú 8.
Bismillah, bismillah.
Ìwọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا ذكرة لمن يخشى.
Ilá tẹ̀síkírọ̀ tán, ilá tẹ̀síkírọ̀ tán.
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى.
Ẹ dákun, mo ní ẹ kí n gbé kínní ẹ ti dákun. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Bẹ́ẹ̀ ni, èmi náà ni. Yé! Mo dáná. Kí ló níbo? Níbo? Ẹ̀yin ọmọ ìpàkùrọ̀ àdìjẹ́ mọ́jẹ́ gbèsè. Kàbírù ni wọ́n ní mọ́tò gbá bàbá. Wọ́n ní mọ́tò gbá Kàbírù, ẹ̀ dákun.
Allahu Akbar.
Mọ́jẹ́ gbèsè ẹ̀ kó lójú ọ̀nà. Orí yìí bàjẹ́.
Allahu Akbar. Allahu Akbar.
Kí lẹ lérò pé ọ̀gá lè fẹ́ bá wa sọ? Because ẹ̀rù ń bà èmi o.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Ṣé ìwọ òṣìṣẹ́ ibi iṣẹ́ ni? Òṣìṣẹ́ tí ò bá ṣiṣẹ́ ibi iṣẹ́ òun ló máa ń bẹ̀rù láti gba sack letter náà. Ò lè sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ah.
Àmọ́ ká má parọ́, ẹ̀rù ń ba èmi náà. Àwọn ẹni tó bá ṣe nǹkan fura, òun lára máa ń fu. Ẹ jẹ́ ká jókòó gàdí náà.
Ẹ wo, ẹ ti ẹ̀ sinmi wó tó wòrò. Òǹpinni ní sọlá. Ẹ káàbọ̀.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé mo ní kán bá mi pè yín jọ pé mo fẹ́ rí yín. Kò séwu o, ayọ̀ ni. Mo ní kí n kí yín ni pé ẹ kú iṣẹ́. Ẹ gbìyànjú o. Nínú ọdún eléyìí tó fẹ́ parí yìí, mo kí yín, mo yìn yín. Ṣé àwọn pé mo máa ń sọ fún yín wípé bí èèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́, bẹ́ẹ̀ ló máa ṣe tara ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wá rí èrè iṣẹ́ gidi, èrè iṣẹ́ dáadáa? Kì í ṣe lọ́run nìkan lèèyàn ti máa gbà o. Látayé yìí náà ni èèyàn ti máa gbèrè ẹ̀. Ìyẹn náà mo ṣe ní kí n fi ẹ̀mí ìmoore hàn wípé ẹ ṣé, mo dúpẹ́. Mo rántí wípé ọ̀la ni holiday máa bẹ̀rẹ̀ fún Christmas and New Year. A ṣọdún ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín mà.
Mo wá ní kí n fún yín ní ẹ̀bùn kéékèèké yìí kí oníkálukú lọ fi ṣe ọdún nílé. Ohun tí mo torí ẹ̀ pè yín ò jù bẹ́ẹ̀ náà lọ. Merry Christmas in advance.
Same to you, ma. Ah! Ògùnpáyà.
Torí pé ṣé àánú yìí dúró.
Ó ṣe. Torí ṣe àánú
Torí pé ṣé àánú yìí dúró.
torí pẹ́ ṣe, torí pẹ́ ṣe o,
Torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yìí dúró.
torí pẹ́ ṣe.
Brother Gbọ́láhàn, I hope everything is okay.
Sir, sir, tí mi bá ní parọ́, mi wà okay o. In fact, I'm highly disturbed.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan sir. Ṣé rántí ọmọ tí mo fẹ́ fẹ́ ńgbà kan tí ẹ̀yin àti àǹtí mi ní pé kí n má fẹ́, tẹ ní àjálù ńlá wà lórí family ẹ̀, ègún ńlá kan wà lórí ìdílé ẹ̀, pé láìpẹ́ láì jìnnà àwọn àjálù burúkú kan á máa ṣẹlẹ̀ sí wọn, wọn ò lè ṣe kinní kan.
Okay. Okay.
Ẹ sà, irọ́ ni sà.
Mo rántí.
I'm sorry to say sir, ẹ má bínú pé mo sound bákan, but sir, ṣé rí tẹ bá rí ọmọ yẹn nísìn, ah, burúkú wà lọ́wọ́ ẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ owó wà lọ́wọ́ ọmọ tá à ń sọ yìí. Kódà bẹ́ẹ̀ mi gan ṣe mọ̀ gbà yẹn àti nsìn, story ẹ ti change for good. Ẹ wo sà, ọmọ yẹn ilé ara ẹ̀ ló ń gbé, mọ́tò ara ẹ̀ ló ń wà, kódà ó ń fowó ṣàwọn èèyàn láàánú báyìí ni báyìí ni. Èmi gan tí mo gbọ́kàn lÓlúwa, mi ò tí ì ríṣẹ́ kan láti àárọ̀ di alẹ́. Ẹ sà, ká ní mo mọ̀ ni, ah, mi ní gbọ́ràn sí àti sáà mi lẹ́nu rárá ni, torí pé ká ní mo kó ń rúrú ọmọ yẹn fẹ́ gbà yẹn, ayé tèmi gan àti change, má ti wà okay.
Brother Gbọ́láhàn.
Ẹ sà, ẹ imagine irú àwọn ìdá mẹ́wàá tí wọ́n máa dá, ẹ imagine àwọn nǹkan tí wọ́n máa gbé sínú church yẹn sìn.
Brother Gbọ́láhàn. Ah, dúró ná. Kí ló tó sọ̀rọ̀ bí ẹni tí ò lọ́lọ́run? Ha. Hey. Kí ló dé tí nǹkan tí kò yé ẹ pọ̀ ju tó yé ọ lọ? Ah, ìwọ gẹ́gẹ́ bí onígbàgbọ́, kí ló tó ronú bí ẹni tí ò lọ́lọ́run? Kí ló dé tó ronú bẹ́ẹ̀ yẹn? Ṣé gbogbo ọ̀rọ̀ tí o gbọ́ látẹnu mi yẹn, èmi ló rò pé mo sọ? Ọlọ́run ló sọ náà. Ṣé kí ló dé tí a ní nígbàgbọ́ nínú ọ̀rọ̀ tí Olúwa sọ? Come on, get up. Wo,
Kọ́kọ́ wà tó bad gan nínú ọ̀rọ̀ tó sọ. Mọ́ ẹ và nílé ayé ẹ sọ pé o ò ní gbọ́rọ̀ sí wòlíì tàbí fámílì ẹ lẹ́nu mọ́ o. Bígbà téèyàn kọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu ni o. Ó mọ̀ pé ìbẹ̀rẹ̀ ò kì í so oníṣẹ́ ni. Ẹni tó bá forí tì gbogbo ẹ̀ lágbàlá. Mo ti jẹ́ kó o mọ̀, ó yẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ yẹ kó o mọ̀ pé kékeré báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò lè ṣaláìṣẹ́ náà.
Ẹ but sir, wọ́n sọ pé ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàrẹ̀.
Kí ló dé tí ìwọ ní ìrètí pípẹ́? Ṣé bí mo ti jẹ́ kó yé ẹ pé Ọlọ́run máa gbọ́ tí ẹ kọjá bí ìwọ gangan ṣe lérò? A ò ṣe dúró de àsìkò tiẹ̀. Àsìkò tiẹ̀ ló important jù. So ti yẹ, so ra fọkàn ara ẹ balẹ̀.
Matthew, ṣé mọ́tò yìí ní kò má tẹ̀ wọ́n ní gbẹ́sẹ̀ ńlẹ̀? Mo sọ fún ẹ pé bí ń pa mí. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń jẹun níta. Ah, move jàre.
Ẹ má bínú ma. Ṣé kò sí ma?
Matthew, kò sí nǹkan kan, máa lọ, máa lọ, máa lọ, máa lọ, máa lọ.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí i.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ àti ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ọlá mi pọ̀ sí o.
Pọ̀sí, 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 kí ni ìyá ẹ ṣe fún ẹ pọ̀sí? Kí ló? Ó ti tó, ti tó, tó. Kí ló dé? Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ó fún ẹ lọ́rùn ni. Kí ni ìyá ẹ ṣe fún ẹ? Ó dẹ kọ́nu yàrá tiẹ̀ wá fún ìyá ẹ lọ́rùn mi. Èèmọ̀ lélẹ̀, ó tó máa jẹ. Èèmọ̀ rẹ o, èèmọ̀ rẹ o, èèmọ̀ rẹ o. Kúrò nínú yàrá tiẹ̀. Bá mi wojú ẹ. Pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, àwọn ìyá pọ̀ sí. Ó ti tó jọ. Ó fún ẹ lọ́rùn. Èèmọ̀ lélẹ̀ yìí, èèmọ̀ lélẹ̀ yìí, pọ̀ sí.
Pastor, mo nígbàgbọ́ nínú yín, mo sì nígbàgbọ́ nínú Ọlọ́run ló jẹ́ kí wọ́n bá yín. Nílé iṣẹ́ ìjọba wa, wọn ò sanwó oṣù wa rárá. Mo wá fẹ́ kí ẹ bá mi ṣe kán má lè sùn, kán má lè wo, kán sanwó oṣù tèmi kíákíá kíákíá.
Ìjọba wa nìyẹn. Bíbélì wí pé àwọn ènìyàn mi ṣègbé nítorí tí wọn kò ní ìmọ̀. Ìmọ̀ ẹ kù díẹ̀ káàtó. O fẹ́ dán Ọlọ́run wò ni. Torí tí kì í bá ṣe pé o fẹ́ dán Ọlọ́run wò. Ìwé mímọ́ wa yìí, ó sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń wá ire Jerúsálẹ́mù kó ṣe rere sí Jerúsálẹ́mù. Tí àwọn ará Amẹ́ríkà bá jí, àdúrà wọn ni God bless America. Kí ló dé títí wa ò rí bẹ́ẹ̀? Rísì tí ìjọba ò ṣe sanwó oṣù fún yín, àrùn ojú ni gbogbo ayé lórí. Kì í ṣe pé ó sókùn kò fẹ́, àbí wọ́n á lọ jí owó láti fi sanwó oṣù fún yín ni. Kí ló wá ṣe tí gbogbo wa ò kúkú pawọ́ pọ̀ ká gbàdúrà fún ohun tó fà á tó ń ṣe ìdènà àìrówósan yìí, kọ́lọ́hún bá wa mú kúrò ńbẹ̀? Ó kéré nínú tọ́lọ́hún lè ṣe. Ẹ a nídìí láti wá máa dọ́gbọ́n dán Ọlọ́run wò. Gbogbo ohun tó sọ yẹn náà ó kéré nínú tọ́lọ́run lè ṣe. Tó bá ṣe pé ó wu Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó ṣe tí ó dẹ̀ sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kóra wa jọ, ká gbàdúrà sí Ọlọ́run wípé gbogbo rúdurùdu tó wà nílẹ̀ yìí tí ò jẹ́ kí ìjọba ó rówó oṣù ẹ̀yin òṣìṣẹ́ san, kọ́lọ́run Elédùmarè kó bá wa mú fúyẹ́. Ló bá tán. Jésù Olúwa wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Ìyá mi.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín, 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 àmín.
Ọ̀rọ̀ ọmọ ọ̀gá mi ni mo mú wá sọ́dọ̀ yín.
Okay.
Ó dé láti school ni fún holiday. Ló bá dẹ̀ di òru, ló bá jí, ló bá lọ sínú yàrá mọ́mì ẹ̀. Ńṣe ló lọ ga mọ́mì ẹ̀ lọ́rùn mọ́lẹ̀. Jíjáwọ́ tó máa já ọwọ́ ẹ̀, orí ló mú lọ sílẹ̀. Hospital kẹta rè tá a ti gbé e dé. Ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀dà, Olúwa ṣe ìyanu.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù,
Àmín.
ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa gbàdúrà fọmọ rẹ̀.
Àmín.
Olúwa gbàdúrà fọmọ rẹ̀.
Àmín o Jésù.
Má jẹ́ kí àṣetì ó bá wọn.
Àmín Jésù.
Ogun tí a ò mọwọ́, tí a ò mẹsẹ̀, má jẹ́ kó jà wọ́n.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ lajú yìí. Báwo lẹni tẹ́ ń gbàdúrà fún yìí? Ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí, báwo ló ti jẹ́ sí yín?
Ọ̀dọ̀ wọn ni mo ti ń ṣiṣẹ́. Èmi ni mánéjà company wọn.
Wàhálà wà gan o. Ṣe rí ẹni tí à ń ti torí ẹ̀ gbàdúrà yìí, kì í ṣe ẹni tó yẹ ká gbàdúrà fún.
Ah,
Torí gbogbo inú ilé wọn pátápátá òkùnkùn bírímù bírímù ni mò ń rí. Tó sì túmọ̀ sí pé tó bá jẹ́ pé ẹ̀yin náà close mọ́ wọn, àfi kẹ́ ẹ yẹra kó má bàa kàn yín.
ah, pásítọ̀, mi ì lè yẹra fún wọn. Wọn ò ń ṣe ẹni tí mo lè sá fúnra. Èèyàn dáadáa ni ọ̀gá mi sí mi. Èèyàn tó dáa gan ni wọ́n sí mi. Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ọ̀dà, ok. Ṣé tẹ́ bá bá wọn sọ̀rọ̀, àwọn àtìyàwó wọn, wọ́n lè yọjú sí mi bíbá?
Ah, wọ́n á yọjú, wọ́n á yọjú.
Ẹ ní kí àwọn àti ìyàwó wọn kí wọ́n yọjú sí bíbá.
Ó dà sà.
Tí wọ́n bá dé, ntọ́lọ́run bá ní àṣẹ lórí ọ̀rọ̀.
Pẹ̀lẹ́ àfáà Yakubu. Pẹ̀lẹ́.
Ustaz, Ustaz, ẹ̀ ń wò mí ràn pọ̀, ẹ̀ ń wò mí ràn pọ̀, ẹ̀ dá sọ̀rọ̀ mi.
Àfáà Yakubu, mo ti wá lùà lórí ọ̀rọ̀ yín.
Naam. Ẹ̀ẹ́n.
Tó pọ̀, mo ti ṣe àìsùn púpọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run sì farahàn mí. Nínú àlùà ìwòye tí mo rí ni pé ó dàbí ìgbà tẹ́ ẹ ti da nǹkan kan pọ̀ mọ́ra wọn.
Ah. Hmm.
Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ ti rú àwọn ẹ̀dá nǹkan kan rú. Ẹ sì wú ọkàn yín wò, ṣé ẹ̀dá nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run?
Ah. La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ah!
Naam.
Àṣé tòótọ́ ni pé Ọlọ́run ò ní kó òun ò sóre fẹ́ dà mọ́.
Allahu Akbar.
Ẹ̀dá ni ó sọ fún Ọlọ́run pé kó dáwọ́ rẹ̀ dúró. Ustaz, mo dá nǹkan pọ̀.
Naam. Naam. Allahu Akbar.
Sóòótọ́ dé, ẹ jẹ́ á sọ fúnra wa. Mo dá nǹkan pọ̀. Ustaz, ẹ̀yin kọ́ yìí.
Naam.
Arábìnrin kan ló gbé owó kan wá jò ní. Owó sì pọ̀ díẹ̀. Ó ní kí mi. Mo wá ní kó gbé owó ń kalẹ̀.
Allahu Akbar.
Ká ṣàdúrà sí i, ká sì fi ṣe sàárà fáwọn tí ò ní.
Naam.
Àmọ́ bówó ṣe wà lọ́wọ́ mi, bùkátà kankan wọlé ní.
Allahu Akbar.
Ẹ̀yin kọ́ yìí, àsìkò tí ń sanwó sùkúù Kàbírù tó, mo múnú ẹ̀.
Allahu Akbar.
Mi sanwó Kàbírù, mo fi sanwó sùkúù rẹ̀. Mo wá wò pé wàhálà ẹlẹ́hà náà pọ̀, kó má ta fùfú mọ́, ó tó lọ kẹ̀kẹ́ kí wọ́n tó rin, wọ́n tó rò ó, wọ́n tó pọ́n.
Naam. Allahu Akbar. Naam.
Mo wá sí ṣọ́ọ̀bù provision fún ẹlẹ́hà.
Nínú owó iná, owó tí èsì tí ń tẹ́ ní ká fi ṣe sàdákà.
Bẹ́ẹ̀ ni, ẹ mo yá ni.
Naam.
Ǹjẹ́ kí n sì lò fún ìgbà díẹ̀ kó tó di pé ń sáré dá padà.
Naam.
Orí ààrẹ mo wà ò rí dá padà o.
Owó àwọn nǹkan báyìí.
Ẹni mo fi invest.
Nǹkan kan ò tí ì ṣe yín.
La ilaha. Mo jẹ gbèsè.
Nǹkan kan ò tí ì ṣe yín o.
Ah, ẹ má jẹ́ nǹkan ó ṣe mí.
Ìfárà ni ti ń ṣẹlẹ̀ yìí.
Subhanallah.
Ọmọ tẹ̀yìn tí mọ́tò gbá ń kọ́.
Kàbírù, ó sì wà lọ́sípítù.
Náà, ọ̀tán. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wàhálà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
La ilaha, la ilaha.
Nǹkan kan ò tí ì ṣe yín báyìí o. Ẹ mọ̀ pé ti dá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run.
Allah akbar. Allah.
Ọlọ́run yìí sọ bá alábòsí.
Ah!
Anani sáàni, inani sáàni. Bẹ́ẹ̀ mọ̀ pé kò sí burúkú bó ṣe bí ẹyẹ náà gún báyìí tí yẹn bá ṣe yọ gbẹ̀sẹ̀.
Kábíyèsí Ọlọ́run. Ah!
Àfa Yakubu, nǹkan kan ò tí ì ṣe yẹn, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Naam. Ẹ má tún fi kún mọ́.
Èmi kébi kún ọ̀rọ̀ Ọlọ́run ni yọ ṣẹ.
Ah! Mo wá wọ̀.
Àti bẹ̀rẹ̀ àdúrà, a sì ti rí àmì ìpàdúrà ọgbà, ṣùgbọ́n tó lè jẹ́ kàdúrà ọgbà tán pátá ní kẹ́ ẹ wá owó kẹ́ ẹ kó jọ àdúrà tí ẹni kẹ́ ẹ bá wọn ṣe, ẹ ṣe lórí ẹ wá sí sàdákà tí ẹni kẹ́ ẹ ṣe, ẹ ha fún àtẹlẹ ẹ ha fún. Láì jẹ́ bẹ́ẹ̀, Allahu Akbar, Allahu Akbar.
Ustaz, Ustaz, lórí ààrẹ tí mo wà yìí náà.
Náà
Ẹ wò, ẹ bá ń kíkíní tí ó ṣe tí wọ́n ké fún ànábì inú àjò ni.
àfa Yakubu, ànábì òṣèlú tẹ̀yìn ṣe yìí bí yẹn ṣe fún yín bígbà tí yẹn da gbádélẹ̀ tó yín gbàdó lé lórí ni.
Ẹ́ mo mọ̀. Ẹ má sọ bá mọ́, ẹ má bá ń kí wá Àyùbá. Ìdìnnà dàrọ́bà wò, àní mọ́sà ní àdúrà.
Àfa Yakubu,
Wà á ń tààrà mọ́rọ̀ ìmí, ẹ bá máa fọkọ̀ mẹ́bí Àyùbá, ẹ máa fi Yakubu sí, wá Yakubu ni ẹ máa wí.
tẹ́ bá gbowó lẹ̀ tán ká bá kẹlẹ́ lórí.
So ara yín ò dáa. Èmi wá bá yín jà tẹ́lẹ̀ ni. Mi tẹ́ mọ̀ pé irú condition báyìí ni màá bá yín. Because èmi fúnra ara mi, mò ń fura, mò ń ṣàwọn àkíyèsí kan nínú ilé mi pé inú ilé mi ń dàrú. Mo wá rò pé bóyá àtọwọ́ yín ni. Torí nígbà tẹ́ ẹ ti rí mi kí n wá church látijọ́ yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbé àwọn ìgbésẹ̀ kan pé ìkan náà ọmọ ìjọ yín ó ti fẹ́ ṣe bákan. Ìgbà tí mo wá dé bá tí mo rí yín, àyà mi já o. Kí ló fa gbogbo eléyìí?
Jésù Kristi,
Mo rò pé ẹ mú mi lọ, ẹ mú lé mi dání ni.
Jésù,
Kí ló ṣẹlẹ̀?
èmi ò máa dílé ẹnì kankan mú. Mi máa tiẹ̀ ráyè tẹnìkan báyìí. Tó ń ṣe mí máa ju kí n tún máa lépa ẹnì kankan.
Kí ló dé?
Àtìgbà tí ẹ ti gbé owó burúkú yẹn wá bí, láwọn nǹkan burújà máa ti ń ṣẹlẹ̀ sọ́tà mi.
Kí lówó tá a gbé wá bí? Kí lówó yẹn ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí yín? After all, nígbà tá a gbowó wá, àní kẹ́ bá wa pray sí ẹ̀dẹ̀ lẹ́ máa gbàdúrà sí gidi. Ẹ̀dẹ̀ ní ẹ̀ mú owó yẹn o, ẹ̀ fi tọrẹ fáwọn aláìní. Ń tẹ́ sọ fẹ́mi àti ìyàwó mi nìyẹn.
Ẹ máa wò mí. Ìgbà tẹ́ gbówó láàbí yẹn débí, inú àìní lèmi náà wà. Ó bá àwọn nǹkan kan ní ara mi tí kò dáa rárá. Owó yẹn lèmi náà lò tí mo fi dí ibi tó ń jò ní ara mi.
So lọ́rọ̀ kan, ẹ̀ ń lẹ play role àwọn aláìní fún ara yín.
Ibi tá a dé dúró yìí, a gbọ́dọ̀ tún purọ́ mọ́ o. Oríta ìpurọ́ la dé yìí o. Bẹ́ẹ̀ ni.
Àbájọ.
Tí kíni fi ṣe kíni?
Pásítọ̀, ẹ̀ ṣe má ṣèyọnu pẹ̀lú condition yìí. Ẹ̀yin má worry. Ẹ kí n máa lọlé. Màá fi owó ránṣẹ́ sí yín.
Ẹ tún ṣe kíni?
Mo ní màá fi owó ránṣẹ́ sí yín torí
Ẹ fowó ránṣẹ́ sí mi. Tó bẹ́ẹ̀.
Ẹ fẹ́ owó mọ́.
Jésù Kristi.
Ẹ ó ṣe ìyá mi.
Yes, sir.
Ẹ Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Jọ fún mi ní ìṣẹ́jú 2 kan.
Okay, sir.
Ó ṣe.
Rárá, màá bá yín sà.
Okay, ma.
Ẹ ṣe gbọ́.
Okay, sir.
Ẹ kú ìjókòó.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Madam,
Sir.
kí ló dé tí ẹ fi àwọn mọ̀lẹ́bí yín sínú ìṣòro ayérayé? Inú òkùnkùn ni ìdílé tí mò ń wò yìí wà látọwọ́ yín sí mi. Ó yé yín. Ó yé yín dáadáa. Madam, Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronú kó pìwàdà. Ẹ jẹ́ kó yé wa.
Àtọ̀kẹ́,
Yes, sir.
kí ni nǹkan tí o ṣe ní kọ̀kọ̀ tí kò hàn sí mi? Kó jẹ́wọ́ níwájú pásítọ̀ sí i. Tó bá dẹ̀ pé o ti gbàgbé, o ṣe farabalẹ̀ bóyá wà á lè rántí. Kó sọ sí i.
Bàbá pọ̀ sí i.
Yes.
Ṣé èmi lè ṣe nǹkan kan lẹ́yìn yín ni? Ṣé mo lè ṣe nǹkan kẹ́ má mọ̀ ni?
Ah, no, I trust you. I trust I trust her.
Kò yé mi.
Ah, Olúwa. Ẹ madam, okay.
Kìrìsìtẹ́nì sáà ní ẹgbà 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 ẹgbà. Ṣé ẹ máa tún máa ń kàtà ìgbé dání yẹn? Kí lorúkọ ẹ?
Bíbélì.
Ìwé mímọ́. Ṣe rí, ó bẹ́tà kẹ́ ẹ tètè jẹ́wọ́ báyìí, kẹ́ ẹ má bàa kó bá ọmọ ọlọ́mọ àti gbogbo ìdílé yín o. Ó bẹ́tà kẹ́ ẹ jẹ́wọ́ o.
Pásítọ̀, bàbá Pọ̀sí,
Yes.
lóòótọ́ lóòótọ́ mo mọ ohun tó ń ṣẹlẹ̀.
Àtọ́kẹ́. Ẹ́ẹ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kì í ṣẹ̀bi èmi náà. Ìyànjú ni mo gbà. Ah, pásítọ̀, ṣé ẹ rí nígbà kan rí, nǹkan dàgùn fún wa gan-an.
Yes, òótọ́ ló sọ.
Àti jẹ àti mu, ó dìṣòro. Àti rán ọmọ nílé ìwé gan wàhálà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ìyà ò kí ń ṣomi ọbẹ̀. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi. Mo nífẹ̀ẹ́ ọkọ mi dénúdénú. Nígbà tó sú mi tí mo rí wípé ìyà yìí pọ̀ ni mo bá dàbí ọgbọ́n.
Ọ̀kàrí aya rẹ̀ ní ọlọ́dẹ ọkọ, torí kò wọ́pọ̀ nínú aya tí ìṣerú nǹkan tó wá ṣe fọ́kọ rẹ̀ yìí. Kò torí ọkọ rẹ̀ ṣáájú, ó wo tara ẹnìkan. Ọkọ rẹ̀ ó lè ní láárí, yóò ju ọ ṣe, ò ní ṣe é lásán, ò ní ṣe é lásán. Ó ṣe é fún ọ, èmi náà jọ ọ lójú. Èyí tọkàn ṣe ni láàánú ń bẹ̀ ni pé ọkọ rẹ̀ ò ní burújí. Ohun tí wàá gbé fún ọ, ọ wá ọkùnrin kan tí ó gerí ẹ láàrin ijọ́ 7. Ọ̀rọ̀kùnrin tí ó gerí ẹ, kọkọ rẹ̀ ó tó gerí ẹ, òun la lò. Ìkìlọ̀ kan tí wà ń bẹ́ńbẹ́ ni o. Ọkùnrin mi gbọ́dọ̀ gerí rẹ̀ láàrin ọjọ́ tí mo bá gbé fún ọ síjọ́ 7. Láì jẹ́ pọ́kànrin mi gerí rẹ̀, ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ débẹ̀ o. Pọ́kànrin mi bá ti gerí rẹ̀, kọkọ rẹ̀ ó máa wọlé kó máa jáde lókun.
Ẹ ṣé bàbá. Ṣé ẹ rí, mo nífẹ̀ẹ́ ọkọ mi o. Mo nífẹ̀ẹ́ ọkọ mi dénúdénú tó fi jẹ́ pé kò sí ohun tí mi ò lè ṣe nítorí tiẹ̀. Òun náà ló fa irú ìgbésẹ̀ tí mo gbé yìí. Mo wá ní ìbéèrè kan bàbá. Ẹ ní ọkùnrin mi gbọ́dọ̀ bá mi ní àjọṣepọ̀ láàárín ọjọ́ tí ẹ bá fún mi ní nǹkan sí ọjọ́ 7.
Bẹ́ẹ̀ni,
Ẹ ká wá ní ọjọ́ 7 yẹn pé mi ì dẹ̀ rí ẹlòmíì bá mi lájọṣepọ̀, kí ló lè ṣẹlẹ̀ náà?
díjú ẹ, kí ló rí?
Mi ì rí nǹkan kan.
Ẹ o, bó ṣe ní rí nǹkan kan fáá nìní, ó kú ni.
Ikú.
Bẹ́ẹ̀ mo sọ, bẹ́ẹ̀ mo sọ.
Àtọ́kẹ́ ló dẹ̀ sọ fún mi, ó gbérù gbèsè tó tó yìí.
Madam mi ń gbọ́.
Nígbà tí mo wá rí pé ọkọ mi ló pàpà bá mi ní àjọṣepọ̀, ẹ̀rù bà mí torí mi ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́kọ mi. Bẹ́ẹ̀ lèmi náà ò dẹ̀ fẹ́ kú. Mo bá padà sọ́dọ̀ bàbá yìí. Bàbá, gbogbo ìyànjú tí mo gbà pátápátá láti jẹ́ kí n rí ọkùnrin míì láti bá mi lájọṣepọ̀, pàbó ló já sí o. Bẹ́ẹ̀ ni.
Ó sì tún wà lérílẹ̀.
Irọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé nígbà tèmi náà rí pé ó ti fẹ́ bọ́ sódì, nígbà tọkọ mi fi lọ̀ mí, èmi náà gbà o. Ọkọ mi ló bá mi lájọṣepọ̀. Kí bàbá, kí ló ṣẹlẹ̀?
Ọba wọ́kànrin mi,
Ìgbà tí mi ò rí náà ni bàbá.
kùn díẹ̀ káàtó.
Bàbá, ṣé kìí ṣe pé nǹkan kan máa ṣẹlẹ̀ sọ́kọ mi?
Kò ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí wọ gan lẹ́yìn ẹ̀yìn lè ṣàlẹ́yìn tí ẹ̀ lè tí mọ̀ báyìí.
Ṣé mi ṣáà ní kú?
Ikú lè má sí ńbẹ̀, ikú ò tiẹ̀ sí ńbẹ̀.
Ọkọ mi náà dẹ̀ ní kú.
Kò ní kú.
Ẹ wo, Bóyá a padà gba kádàrá náà ni o, èmi ò, àbí?
Ọlọ́run má jẹ́ kádàrá wọn yọ sí kodoro òjé.
Ah! Olúwa, dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin madam, ẹ bàbá Pọ̀sí,
Sir,
mo rò pé ẹ̀yin náà ti fetí ara yín gbọ́ báyìí.
very well.
Ṣé ẹ rí gẹ́gẹ́ bí mo ṣe sọ, Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ o, kó sáà ronú kó pìwàdà ni. Ṣé ẹ rí nígbà tí ẹ ti jẹ́wọ́ gbogbo ìrékọjá yín yìí, nǹkan ẹyọ kan tó kù tó ṣe pàtàkì òun ni pé ṣé ẹ rí gbogbo dúkìá tẹ́ ẹ fi owó àlùmọ̀ǹkọ́rọ́ yín kó jọ gẹ́gẹ́ bí ọrọ̀ lẹ́wàá máa fi tọrọ níkọ̀ọ̀kan báyìí fún àwọn ọmọ aláìní, fún àwọn ọmọ aláìní, fún àwọn ọmọ aláìní. Ntọ́lọ́hun nílò lọ́wọ́ yín nù o.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, tí n bá gbọ́ yín yé, gbogbo nǹkan tí a ti achieve pátápátá tá a gbẹ́kẹ̀lé fún nǹkan ìní tiwa, ká bẹ̀rẹ̀ sí fi tọrẹ fáwọn ẹlòmíì, ká má ní nǹkan kan, ká wá dàbí àpadà sí kòròfo, ká kàn dàbí aláìní mọ́ rárá àbí?
Bẹ́ẹ̀ ni. Rárá, ẹ lè dé kòròfo. Ṣé ẹ rí níwọ̀nba àgbà tí ìyàwó yín ti jẹ́wọ́ nǹkan tó ṣe, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà. Ìrònúpìwàdà ti dé báyìí. Olúwa fúnra ara rẹ̀, nígbà tí ẹ̀yin ti gbà pé Ọlọ́run ni Olúwa àti olùgbàlà yín, Olúwa fúnra ara rẹ̀ ti ṣetán àti nu gbogbo ìrékọjá yín nù níwájú yín. Ó sì ti ṣetán láti gbé ìgbà ọ̀tun sílé ayé yín. Ṣùgbọ́n ẹ má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Gbogbo ń tá a dẹ̀ ní kí ẹ ṣe yìí, ẹ make sure pé ẹ ṣe wọ́n.
Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí i.
Kò sí ọkọ mi. Báwo ló ṣe tún mí yìí? Kí ló ṣe tún ń ṣe ẹ́ báyìí?
Aláṣọ àti ọlọ́mọ.
Pọ̀ sí, má dẹ̀rù bà mí o. Bó ṣe mí yóò tẹ́ mi lọ́rùn o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, kí ló ṣe ń ṣe ẹ́? Pọ̀ sí, pọ̀ sí, bá mi sọ̀rọ̀.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Irú mímí wo leléyìí ní sí tó le leléyìí? Ṣé ká tún padà sí hospital ni?
Aláṣọ ní òun là.
Báwo ló ṣe tún mí ìṣe? Bá mi sọ̀rọ̀. Èmi ò máa fẹ́ bó ṣe ń ṣe yìí. Èwo leléyìí? Pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí, bá mi sọ̀rọ̀. Má má ṣe erékeré. Pọ̀ sí, pọ̀ sí, pọ̀ sí o, pọ̀ sí. Mo jẹ gbèsè, mo dáràn. Pọ̀ sí, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọmọbìnrin tó pera ẹ̀ níyàwó mi yìí kó tó lọ gbégbèsè àti ṣorí ẹ̀dẹ́ fún mi? Ẹ dúró ná, ẹ ṣé ká tiẹ̀ sọ wípé pásítọ̀ ò pé wípé kó try kó jẹ́wọ́, Àtọ́kẹ́ ò mà ní jẹ́wọ́, má dẹ̀ ṣe wà nínú òkùnkùn bẹ́ẹ̀, àbí láì mọ̀ wípé owó ẹ̀jẹ̀ ni owó tá a fi ń ṣararin dín, tá a ń ná, tá a ń ṣe bí ọmọ olónìí. Ah! Hey! Hmm. Àṣìṣe ńlá gbáà ni.
Mi máa mọ̀ pé bó ṣe máa rí rèé. Àbámọ̀ àbámáṣe, àṣetán ò dáa pọ̀n. Ìfẹ́ ọkọ mi ni mo dẹ̀ ní o. Ìfẹ́ ọkọ ló sún mi sí gbogbo ohun tí mo ṣe yìí. Ah!
Gbogbo eré ọlà tí mo sá, ṣé bí nítorí kó lè dáa fọ́kọ mi náà ni? Torí mo gbàgbọ́ wípé wọ́n ní tó bá ń dáa fún ọkọ, ìyàwó ilé ẹ̀ ló yẹ ká kí ká yìn. Ṣé tán báyìí ó bu mí lọ́wọ́. Èyí ọmọ ló fò ṣánlẹ̀ ló kú yìí. Ọkọ tí mo torí ẹ̀ ṣe wàhálà yìí, ó sọ jáde lẹ́nu pé àti kíkú mi àti yíyè mi, òun ò tí ì fẹ́ kankan níbẹ̀. Kí wá ní làlà kókó fẹ́ fún? Kí lè rè mí? Èmi Àtọ́kẹ́, màá wá dé lẹ́sìn. Ah, ikú máa yá jẹ́ sí mi.
Àtọ́kẹ́, lóòótọ́ ikú yájẹ̀sín ẹ, àmọ́ kí ló dé tó ṣe fẹ́ para ẹ̀? Ṣé torí gbogbo wàhálà, ìdọ̀tí tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ló ṣe fẹ́ para ẹ̀? Orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Èèyàn fi gbogbo nǹkan kẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run fúnra rẹ̀ náà sọ̀rọ̀ nínú ìwé mímọ́ ìkíní àti kejì. Ó ní ẹ jẹ́ ká dá àwọn ènìyàn, ká dá ènìyàn ní àwòrán ara wa. Kò sọ pé ẹ jẹ́ ká dá ìrònú àwọn ènìyàn bí àwa Ọlọ́run ṣe ń ronú. Tó bá jẹ́ wípé ó wí bẹ́ẹ̀ ni, gbogbo ènìyàn ló máa máa ṣe ìfẹ́ Ọlọ́run, kò sí ẹni tó máa kọjá ìgbésẹ̀ tí Ọlọ́run bá tó. Ṣùgbọ́n ló fi ń jẹ́ Ọlọ́run. Àwa mọ̀ pé a ti ṣe àṣìṣe tolóyìnbó ń pè ní mistake. Àwọn náà ni wọ́n tún yí padà tán ní there is no paragon of perfection except the Almighty God. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe àfọlọ́hun. Ìyàwó mi, ọ̀rọ̀ wa ò gbà kú lọ. Ká lè fọ̀rọ̀ wa kẹ́kọ̀ọ́, káwọn ènìyàn míì tún lè fi ọ̀rọ̀ wa kẹ́kọ̀ọ́ nú àwọn tó ti mọ̀ wá rí. Ohun tá a máa ṣe rèé, à á padà sẹ́sẹ̀ àárọ̀ ni. À á padà sí bá a ṣe ń struggle bọ̀. Èmi mọ̀ kán máa bú wa, wọ́n á fi wá ṣẹlẹ́yà, kò sí ohun tí wọ́n ní sọ. Àmọ́ ìyẹn sì dáa. À wá bẹ̀rẹ̀ sí í dúró, à máa súnmọ́ Ọlọ́run pé kọ́lọ́run jọ̀ọ́ kó gbé àkókò tiwa dé. Mo dẹ̀ mọ̀ pé eré tiwa á tẹ̀ wá lọ́wọ́, ikú kọ́ ló kàn, ṣùgbọ́n jọ̀ọ́. Ìyẹn jẹ́ pé Ọlọ́run fi jẹ́wọ́ fún wa pé èmi lẹni tí ń jẹ́ èmi ni. Gbogbo ẹ̀dá kan ń sáré ni, a kàn ń kánjú ni. Tọ́lọ́run ò bá tí ì dé sọ́dọ̀ ẹnikẹ́ni, onítọ̀hún tanra ẹni. Gbogbo owó tá a sáré rí sí òfo, asán, pánsá àti ìparun àti ìpalára. Ẹ owó wìrìwìrì wo la wá ń lé kiri tá a wá ní tí ò bá wa kalẹ̀? Jẹ́ ká dúró de owó tó máa bá wa kalẹ̀. Ẹ̀sìn wa ń bẹ, ẹlẹ́yà wa ń bẹ, àfaramọ́ náà ni. Àfi ká ṣe bẹ́ẹ̀. Eléyìí tún wá jẹ́ ẹ̀kọ́ gidi wípé kò sí ohun tí èèyàn lè ṣe lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a ní para wa.
Ọlá mi pọ̀ sí o.
Ṣùgbọ́n
Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí i. Ọlá mi pọ̀ sí o. Aláṣọ àti ọlọ́mọ. Ọlá mi pọ̀ sí o. Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ. Ọlá mi pọ̀ sí o. Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn. Ọlá mi pọ̀ sí o. Aláṣọ ní òun làgbà ọlọ́mọ. Ọlá mi pọ̀ sí o. Ọlọ́mọ ní òun làgbà aláṣọ. Ọlá mi pọ̀ sí o. Aṣọ àyà ọmọ ò lè ya, ọmọ ò lè ya. Ọlá mi pọ̀ sí o. Yé ọ̀rẹ́. Ọ̀rẹ́ má má kánjú.
Máa gbọ́ ọ̀rẹ́.
Ọ̀rẹ́ má má kánjú.
Yé àkọsílẹ̀.